Hello, ẹ̀yin èèyàn mi o. A kú dédé ìwòyí, a kú ìtẹ́tígbọ́, a kú ìsinmi. Ní àwọn ẹ̀gbọ́n kábíyèsí obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n wá wá sáàfin. Wọ́n ní wọ́n wá kí kábíyèsí. Nígbà tí wọ́n dé kí kábíyèsí tán, wọ́n ní, "Ìyàwó dà?" Ìyẹn olórí Naomi. Olórí Naomi, kábíyèsí àpò wà lókè pé ó attend sáwọn ọmọ. Pé bí kábíyèsí ṣe ṣàṣe fi fóònù pé wọ́n ń béèrè ẹ, ó lóun ń bọ̀. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, ó lóun ń bọ̀ pé kí òun tọ́jú àwọn ọmọ yẹn, òun ń bọ̀. Wọ́n lọ fẹ́ kí ẹ. So àwọn people yẹn wá ní, wọ́n ṣàjókòó jókòó, àwọn àti kábíyèsí ṣà discuss, wọ́n sọ many things. Wọ́n bá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó dà pé wọ́n ń bọ̀ látọ̀dọ̀ bàbá wọn. Wọ́n á ní káwọn kúkú kí kábíyèsí káwọn tó máa lọ. Pé àwọn fẹ́, wọ́n á ní pé kábíyèsí even gan àwọn gan ò ní pẹ́. Because wọ́n kàn ní káwọn yọjú sí kábíyèsí kán dẹ̀ kí queen àtàwọn ọmọ. Nígbà táwọn ti fẹ́ máa lọ, kábíyèsí ní no problem. Pé jẹ́ kó òun kúkú gùnkè torí òun gan fẹ́ lọ relax. Òun á sọ fún wọn pé wọ́n yìí wà ní parlour pé Queen Naomi ń bọ̀ wá kí wọn. Wọ́n ní bí kábíyèsí ṣe dókè, Queen Naomi wá sọ fún kábíyèsí pé òun kẹ̀ pé òun ò yọ, òun ò lọ o. Òun ò ní yọjú sí wọn. Ṣé o mọ̀ pé wọ́n máa ń fọ́ etí ẹ̀ ṣeré ni. Wọ́n yìí ń bá jà up till now. Òun kedere. Òun gan tí ó ti sọ wípé òun ti múra anybody wá láti ibikíbi. Ibikíbi tó bá ń bọ̀, kò sí tó ń gbé wèrè bọ̀, òun ti ready wọn. Ìyẹn gbogbo wọn àti àwọn olórí láàfin àti àwọn ẹ̀gbọ́n kábíyèsí tó ń mọ̀ wọn ara wọn. Wọ́n ní gbogbo wọn. Òun sọ pé this time around, nǹkan tó tún lè mú òun kúrò láàfin kí Ọlọ́run má jẹ́ kó òun rí. Wọ́n bá ní kábíyèsí pé Naomi ò ṣàsọ̀kalẹ̀. Wọ́n nínú wọ́n, àṣé wọ́n ní mission ní àwọn women. Wọ́n ní kábíyèsí kẹ̀dẹ̀ rí kò fi wọ́n lẹ̀, ó yìí ń fura. Torí ìgbà tó ti jẹ́ pé òun gan òun àti wọn wọ́n jọ ń ṣe gbọ́n mi sí omi ò tó. Nípa bí pé wọ́n ò nífẹ̀ẹ́ Queen Naomi nítorí àwọn orogún Séríkódé, àwọn tí wọ́n ń bribe wọn. Káwọn làwọn fẹ́ dúró sáàfin. Pé Naomi kọ́ ló yẹ kó dúró sáàfin. Gbogbo bribe tó ń jẹ, tó ń gbà. Ṣé rí iṣẹ́? Wọ́n sẹ́ kàn face nǹkan tí ẹ̀gbọ́n wọn ń ṣe. Odindi àbúrò wọn jàre, tó àbúrò wọn tó wá jẹ́ pé òun ló odindi ọba, wọ́n wá misbehave. Wọ́n ní ìgbà míì gan wọ́n máa ń gbé láàfin pẹ̀lú bó ṣe máa rí yẹn. Gbogbo ìgbà tí Naomi wà ní ààfin nígbà yẹn, wọ́n náà jọ ń gbé láàfin. Ah! Kì í dẹ̀ ṣe kékeré ojoojúmọ́. Wọ́n á fi ilé ọkọ wọn lẹ̀ o. Wọ́n á wá gbé láàfin. Wọ́n ní ṣáwọn yẹn, àwọn ilé àbáwọn náà ń fẹ́ ọkọ wọn àbí ọkọ ló ń fẹ́ wọn, Ọlọ́run ló yé. Kò sí party tán tó jáde báyìí tán ò ní lọ. Owó wà, bó ṣe ń náwó àbúrò wọn ní ìnákúnà nìyẹn. Ọkọ kẹ̀dẹ̀ rí. Ṣé tó bá jẹ́ pé wọ́n ní iṣẹ́ gidi, owó kábíyèsí ni gbogbo wọn ń ná. Wo ẹ̀wọ̀n náà mọ̀ yẹn tí ẹ̀kan ló ṣe ẹ̀bẹ̀ mi. But tèmi ní pé kí ló dé tí wọ́n wà bẹ́ẹ̀ tó tí ẹ̀ lè ever kó tí ẹ̀ bá kábíyèsí ro bí life kábíyèsí máa continue. Kó gba àdúrà kí ẹ̀gbọ́n àbúrò wọn kí ó ní ìlọsíwájú, kí kingdom ẹ̀ kó lè tùbà kó túṣẹ. Kásìkò tàbúrò wọn lórí ìtẹ́ àpèrè bàbá wọn pé kí ó dára, kó ní ìtẹ̀síwájú, kó má ti orí àbúrò wọn bàjẹ́, kó ń ṣe yẹn. Èmi ò tí mọ̀ káwọn kéèyàn ká àwọn èèyàn wà tó jẹ́ pé ẹ̀dá èèyàn wọ́n ṣàwà ṣá kó má ní fún ìrònú. Ah! I'm very sorry. Ó lágbára o torí bí mo ṣe ń rí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ life àwọn people yẹn pẹ̀lú ẹ̀gbọ́n àbúrò wọn kábíyèsí, ó yà mí lẹ́nu. Wọ́n ò rí létí, wọ́n ò tí è hùwà bíi pé àwọn àti kábíyèsí ọmọ ìyá ni wọ́n. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mò ń bọ̀ o, mi ò tí dé ibi tí mò ń lọ o. Lọ́ bá ní àṣé wọ́n ní mission. Pẹ̀lú bọ́n ṣe wá yẹn, àṣé Ashley ti sọ fún wọn rí pé bọ́n ṣe ń wọlé tó ń jáde nílé kábíyèsí, anything tó bá rí ní tó jẹ́ nǹkan tí ó lè jẹ́ Nǹkan, anything tó jẹ́ nǹkan tí Naomi, tẹ bá rí pé Naomi ló ní, pé kí ẹ bá wọn mú wá, kí ẹ bá wọn jí wá. Ṣé ẹ mọ̀ pé bí a bribe àwọn ìyàwó yẹn ni wọ́n fi ń live. Ọlọ́run ló yé gẹ́gẹ́ bí, wọ́n ní ó jẹ gàtè kò jẹ gàtè, ṣé kò fẹsẹ̀ méjèèjì ti ro bí? Tó bá jẹ́ pé ó ní mission, wọ́n ní nǹkan kan tó fẹ́, tó ń fún wọn, tó ń bribe. Àti Ashley o, àti Mariam o, àti gbogbo wọn. Ṣé èwo nínú wọn tí gbogbo wọn tó jẹ́ pé wọ́n fẹ́ kí kábíyèsí máa fẹ́, tí ó bá jẹ́ pé ìjẹkújẹ àjẹbánu ó wà lọ́wọ́ gbogbo wọn pátá. But Ọlọ́run wà, Ọlọ́run ló máa ṣe, Ọlọ́run ló kúkú jẹ́rìí Ọlọ́run wa. Bó ṣe ń bá Naomi, tó gbèjà Naomi, tó bá Naomi ṣe ilé ayé ẹ̀ nínú ààfin ẹ̀. Lágbára Kristi, Ọlọ́run ọba, Ọlọ́run ọba ìyanu, á bá Naomi gbé ẹrù ẹ̀ dórí. Á gbé dórí, á gbé tí gbòǹgbò tí gbòǹgbò, gbogbo everything lọ́lọ́run máa bá Naomi secure life ẹ̀. Lágbára Kristi Jesu, àtòun àtàwọn ọmọ ẹ̀. Torí èmi ò mọ̀ bí káwọn kan wà, kọ́ má ní ìrònú jinlẹ̀, kọ́ má ní èrò jinlẹ̀ pé, àbúrò wọn làwọn ṣe kíní yẹn fún. Ṣé ẹni ará ìta ni wọ́n fẹ́ máa back lẹ́yìn, àbí wọ́n fẹ́ máa gbèjà? Torí kò tí ì yé mi mọ̀ bí mo ṣe fẹ́ put ẹ̀. Ṣé ará ìta ni wọ́n fẹ́ máa side? Àbí àbúrò wọn, ọmọ ẹ̀yà wọn, ẹ̀jẹ̀ wọn? Àbí ṣé ìpalára àbúrò wọn náà fẹ́? Àbí ara tu ẹ̀gbọ́n àbúrò wọn, kára tu àbúrò wọn, kó fi àdúrà fi ránṣẹ́, kó fi máa ran àbúrò wọn lọ́wọ́. But wọ́n ò rí yẹn rò. Kó máa jẹ̀jẹ̀kújẹ, kó máa gba bribe lọ́wọ́ àwọn obìnrin, àwọn ìyàwó. Nǹkan tó lè pa wọ́n. Wọ́n bá ní kí irú Ashley yẹn kó máa bẹ àwọn ìyá àgbàlagbà yẹn pé kó bá wọn mú, wọ́n búra wọn kù. Allegedly ò bá ṣe gbọ́. Anything tó bá ṣàmọ̀ pé Naomi ló ní kíní yẹn, àwọn fẹ́ fi lọ ṣe nǹkan. Torí kán lè, kó ṣà bá wọn jí wá. Àwọn people yẹn wọ́n dé bẹ̀. Ó máa ṣe. Wọ́n ní wọ́n ṣà rí scarf Queen Naomi. Ó dà pé Queen Naomi ti wà pẹ̀lú kábíyèsí tẹ́lẹ̀ kó tó lọ sókè lọ wo àwọn ọmọ. Kó tó di pé scarf ẹ̀, ó lè jẹ́ pé ṣe ló gbàgbé scarf ẹ̀. Wọ́n ní scarf, gẹ́gẹ́ bá ṣe gbọ́, ó dà pé ó gbàgbé scarf ẹ̀ sí orí chair. Ṣé òun ò kúkú mọ̀? Ọlọ́run kó gbà wá, kó ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́. Ná bá ní ṣe ló gbàgbé scarf ẹ̀ wá gòkè. Bí pé ó ń bọ̀, kò kúkú mọ̀ pé wọ́n lè wọ́n. Àwọn people yẹn wọ́n ní, ah, Jesus, Ọlọ́run kó ṣàánú fún wa. Ọlọ́run tó ń gbèjà Naomi túbọ̀ máa gbé níjà ni. Wọ́n ní kábíyèsí náà wá sọ pé, ó dáa, ó yẹ kóun gan lọ sókè, kóun náà lọ rest. Màá sọ fún Naomi kó wá kí yín. So nígbà tí Naomi dẹ̀ dé, tí kábíyèsí dókè, Naomi yà sọ fún kábíyèsí, òun kọ̀ mọ̀ọ́mọ̀ ni òun ò wá o. Òun ò wá, tó bá jókòó tán kán máa lọ. Àṣé nǹkan tó fẹ́ ṣe tú, wọ́n tún ní mission tí wọn. Ṣó yé wa báyìí? Wọ́n rí scarf Naomi, wọ́n ṣe ya ká sínú báàgì ni. Meanwhile, kábíyèsí nígbà tó wà lókè, ó ń rí camera tí ó ń rí gbogbo nǹkan tó ń lọ ní ààfin àti báwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ṣe dìde tán lọ àti bó ṣe fọwọ́ mú scarf Naomi tán ká sínú báàgì wọn. Bó ṣe bọ́ta tán lọ ni. Kábíyèsí ti wá rí wọn pé, ah, scarf ọmọ yìí náà mú yìí náà. Bó ṣe pe security nìyẹn. Pé security, àwọn sister àwọn tó máa kọjá ń sìn, ṣe search wọn. Ẹ dá wọn dúró kẹ́ search gbogbo báàgì tó ń gbé dání. Àwọn yẹn ní kò burú. Pé scarf kan wà nínú báàgì yẹn. Tẹ bá, kẹ́ gbá, kó bá mi yọ. Àṣé kábíyèsí ti rí gbogbo nǹkan tó ń ṣe nínú camera, nínú lókè. Ló bá wò ó. Wọ́n bá ní wọ́n dé gate lóòótọ́. Bọ́n ṣe fẹ́ jáde, àwọn security ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká search àpò yín. Ẹ́! Wọ́n ní wọ́n tutọ́ sókè tán fojú gbà pé ìjọ́ wo ni òṣì yẹn ti bẹ̀rẹ̀ sí Kẹ́ search àpò wa. Níjọ́ wo? Ah, láyé la nílé bàbá wa. Ẹ̀yin báwo? Ah, wọ́n ní iṣẹ́ àwọn làwọn ń ṣe. Wọ́n ní irú iṣẹ́ kí iṣẹ́ wo lẹ ń ṣe? Bó tí ẹ̀ jẹ́ iṣẹ́ yín, ṣé ilé bàbá tòun àbí inú ilé kábíyèsí tóun tí ń bọ̀? Kí ló ń fẹ́, kí làwọn mú, kí làwọn lè jí ní tó jẹ́ nǹkan àbúrò táwọn lè jí? Ṣé ó fẹ́ fi pé olè ló wá kó àwọn kù, káwọn mú nǹkan ní ààfin, nínú chamber àbúrò wọn, káwọn máa mú lọ? Olè kọ́ nìyẹn. Ah, wọ́n ní ẹ lè lọ o. Wọ́n ní wọ́n ò gbà o. Wọ́n ní kí wọ́n má search wọn. Bí wọ́n wá jẹ́ kí wọ́n lọ. Wọ́n ní ìkan nínú wọn kàn fún security ní ìfọ́tí àfi wàì. Èmi ń sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀, ìwọ náà ò ní bá mi ṣe kí. Ah, bí wọ́n ṣe bí pé wọ́n ti fẹ́ lọ. Bọ́n ṣe pé kábíyèsí nìyẹn, àwọn security. Ah, àwọn ò fẹ́ káwọn search wọn o. Wọ́n rán wọn lọ́wọ́, wọ́n rán àwọn ni o. Nǹkan tó ní kí wọ́n ṣe pé wọ́n ò fẹ́ kí wọ́n search wọn, ò gbà. Pé kábíyèsí wá ní, tẹ́ ẹ̀ bá ti search wọn, kẹ́ mú nǹkan tó wà nínú báàgì yẹn jáde. Pé gbogbo yín pátápátá dáràn. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní search wọn. Ah, wọ́n ní nǹkan tó wà nínú báàgì yẹn pé kí a mú wá. Àwọn security lahùn. Pé kábíyèsí ló ní ká search yín. Ẹ má jọ́ lọ o. Wọ́n ní before you know it, bí kábíyèsí kàn ṣe, ìgbà tó ti di, tó ti di oníworo sí woro, bí kábíyèsí kàn ṣe dìde ni. Wọ́n ní kábíyèsí sọ̀kalẹ̀. Ló bá ní, mo gbọ́, tẹ́ ẹ̀ bá ní kán search kìíní, àbí tẹ́ ẹ̀ bá mú kíní tó wà lọ́wọ́ yín lẹ̀, wọ́n máa search, wọ́n dẹ̀ máa yẹ̀yẹ́ yín, òun ò dẹ̀ like. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wá sáàfin yìí? Kó òun wá sọ wípé kán má jẹ́ kí ẹ máa wọnú ààfin yìí mọ́. Báwo ló ṣe fẹ́ rí lójú yín? Torí tí òun nìkan bá sọ wípé kí tẹ́ ẹ̀ bá mú kíní tó wà níbẹ̀ yẹn jáde, kó òun á dẹ̀ pe ọlọ́pàá fún yín. Wọ́n dẹ̀ máa gbé, ó dẹ̀ máa di, ó dẹ̀ máa pọ̀ ju eléyìí lọ. Ó máa pọ̀ ju eléyìí lọ. Ah ah, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, kábíyèsí? Nǹkan tẹ́ mú mo rí, gbogbo nǹkan tí bẹ́ẹ̀ ṣe wà ní pálọ̀ yẹn. Ẹ mọ̀ pé CCTV gbogbo ẹni mò ń rí. Mi ò lè wọlé kí n má wo nǹkan tó CCTV àbí camera, gbogbo nǹkan tó ń ṣe. Tán ẹni tó ń bọ̀ lọ́ọ̀kan òun rí, ẹni tó ń wọlé òun rí. Gbogbo nǹkan tó máa ń ṣe gbogbo ẹ̀ pátá lòun máa ń rí. Ẹ mú scarf yẹn jáde. Pé scarf ni èmi mo ní kán lọ, kán wá jáde, kán mú jáde. Wọ́n sọ pé kí kábíyèsí má bínú pé àwọn máa mú jáde. Bọ́n ṣe mú scarf yẹn, mú lé kábíyèsí lọ́wọ́. Pé kí lẹ fẹ́ fi scarf ìyàwó òun ṣe? Scarf Naomi. Kí lẹ fẹ́ fi ṣe? Kí ni scarf ní ṣe lọ́wọ́ yín? Scarf Naomi. Ah! Ẹ̀yin àǹtí mi, ẹ̀yin sisters mi, kí ni scarf ìyàwó òun yìí ṣe náà? Tẹ́ ẹ bá sọ pé òun máa pe, òun yìí máa pe àwọn ọlọ́pàá yẹn, wọ́n máa discipline yín o. Ẹ máa, òun máa, òun tí ẹ máa sọ wípé ẹ máa gbàgbé pé bóyá ẹ máa wonder pé ṣé ẹ̀jẹ̀ kan náà ni wá ṣá. Ní nǹkan tẹ fẹ́, nǹkan tí ẹ ń fà lẹ́sẹ̀. Pé ẹ máa wò pé ah, ṣé àbúrò wa ṣá leleyi àbí kì í ṣe ẹ̀jẹ̀ kan náà ni wá. Ó máa surprise yín. Torí tẹ fẹ́, tẹ fẹ́, tẹ fẹ́, tẹ fẹ́, tẹ fẹ́ re fún mi. Kí ni ọmọ yìí ṣe fún yín? Níbo lẹ mú scarf ẹ̀ ta ni? Ah, wọ́n ní wọ́n sọ pé kí kábíyèsí ṣe jẹ́jẹ́ pé Ashley ni, Ashley ló ní káwọn bá wọn wá scarf, nǹkan kí nǹkan tó jẹ́ ohun ìní Naomi. Thank God, àwọn tí ń wá tipẹ́ bẹ́ẹ̀ tipẹ́ tí eléyìí ìgbà tó jẹ́ pé ṣe ni ìgbà tí Naomi fẹ́ lọ UK, ó gbàgbé tó ẹ̀ náà ṣe kúkú opportunity lélẹ̀, wọ́n á pass ẹ̀ síra wọn. Wọ́n bá wọn sọ, ah, ayé, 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 bí kábíyèsí ṣe gbà pé so Ashley, ẹ̀yin nífẹ̀ẹ́ ju òun lọ. Ashley, ẹ mọ ohun tí Ashley ń pa nínú ààfin ju òun lọ. Ah, ó ga o. Pé ẹ̀yin gan akèrègbè ló máa sọ bí tó máa fi okùn sóhun lọ́rùn. Wọ́n ní bí ọ̀rọ̀ yẹn ṣàṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ bá wa share, kẹ́ bá wa like. Wọ́n ní kábíyèsí sọ pé, ah, bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé láàfin, àbí bẹ́ẹ̀ ṣe máa wọ sáàfin pé ó di ìgbà náà ná. Wọ́n ní bí kábíyèsí ṣàṣe gba scarf Naomi. Wọ́n ní ẹsẹ̀ wọn wọ́ tuurutuuru. Ṣé rí pé wọ́n kàbùkù, ó ti ẹ̀ dá. Wọ́n náà ní wọ́n fẹ́ sọ wípé tí wọ́n bá tí ó fẹ́ lò kí Naomi, kọ́ta Naomi lè ya wèrè. Ìtumọ̀ nǹkan tó fi torí ẹ̀ nìkan mú scarf. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kà. Kábíyèsí kan òun pòṣé pé ah, òun sorry fún yín.
Ẹ̀yin èèyàn mi jàre, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.